Ó mà ṣe o, ilẹ̀ ń jẹ̀yàn, àfi kó yáa jẹ́ pé Ọlọ́run mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. Lórí ọ̀rọ̀ ẹ̀rí Biola Adebayo àti Rotimi Salami tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Allwell Ademola yìí lágbára, kódà ó gbomi lójú ẹni. Lóòótọ́ ni pé ọ̀pọ̀ àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ọmọọbabìnrin Allwell Ademola ẹni Ọbánkẹ́ ló sọ oríṣiríṣi ọ̀rọ̀ dídùn nípa rẹ̀. Ṣùgbọ́n bí géńdé Ọlọ́run Rotimi Salami ṣe ń sọ̀rọ̀ ló ṣe ń wa ẹkún mu. Kódà Biola Adebayo náà bara jẹ́. Èyí sì lohun tí wọ́n sọ nípa olóògbé ọmọọba Allwell Ademola ẹni Ọbánkẹ́.
Good evening, everyone. I've got a lot to say, no? Just don't know how to start. The only thing I would say is, I know so well that when God created me, created my father, my mother, they gave birth to me, created significant people in my life from one stage to another. When it got to the stage where I was almost going to back down from acting, I quitted a couple of times, yeah. And when I got married and it felt like I was going to, I told myself I need to stop acting because acting wasn't going to pay my bills. I didn't believe in that anymore. AMVCA came, and almost immediately after that, I met Allwell before AMVCA, but I'll say that I suffered a whole lot, as a struggling actor in the English part. I suffered a lot. Yoruba people say, "Oh, jìyà bìkan, ó lọ jọrọ̀ bìkan." I suffered a lot, but God used Allwell Ademola to give me hope again. She single-handedly, with the help of God, brought me to the Yoruba industry, and all my sufferings became a thing of the past. Here I am. I'm a celebrity today, courtesy I help, and courtesy the help of everyone. You all know that we are more than colleagues, actually. It's my everything, I can say. Forging ahead is going to be difficult, kinda, I know, because she's a part of everything I do.
Ẹni tó lè mọ ilẹ̀ tó lè mọ́la. The people I was always with Allwell, and regularly Allwell máa ń ṣe tá bá ti jọ wà bẹ́ẹ̀ yẹn, she will snap pictures, she will do videos, she will post. I'm never good with things like that. And for the first time in my life, I appreciate those videos. I never thought that irú àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn ó lè ní meaning ju nǹkan kan lọ. The people that you see tí wọn ò matter sí ẹ, tẹ́ ẹ rò pé ẹ sì máa rí wọn, ẹ ṣé òun ni jẹ́ ká fi sílẹ̀. If it comes to your mind to call somebody, please call them. Even if it's to say hello, please say it. Allwell was my sister, my friend. I find solace in the fact that as a friend, as a sister, ṣe ni mo feel pé mo ṣe gbogbo nǹkan tó wà níkápá mi láti ṣe while she was alive. On her birthday in August, I wasn't that really very happy or so much, but I just asked her, I said, "Oh well, kí lẹ fẹ́ fún birthday yín? Mi ì fẹ́ kó dàbí bá ṣe máa ń ṣe every year kí n kàn ra gift fún yín. Kí lẹ fẹ́? Kí lẹ ọ̀nà Tó bá ta bá ní kó lọ sí club ń sí òkúkú ní lọ, ó yá, ṣe ká jáde. Mo ní okay, call your friends, call the few people that you can call. Ibo lẹ fẹ́? Ṣé Chinese restaurant? Ṣé bí báyìí báyìí? And she said, "Oh yeah, let's choose Chinese restaurant, let's go." Mi ò lè ever rò ó ní August wípé that would be her last birthday. Today, I wish that this gathering is to celebrate something else. Bóyá birthday, bóyá ọmọ, bóyá wedding, bóyá nǹkan kan. But here we are today. Gbogbo nǹkan tí Ọlọ́run bá fún ní kálukú láti ní agbára láti ṣe to put a smile on someone's face, please do it. May God rest our soul. Thank you for coming.
I so personally, I feel so fulfilled that I did all that I could or that I should as a friend. I also gave her a shoulder. I was there in my own way, and I am so happy about that. And every time that I think about that, I just wish that I had more videos, more pictures of us. I could not even find a picture because I am not so much of a picture person. But for whatever thing I did during our lifetime, I didn't do it for anything. I did that just because we were together. So I celebrated her while she was alive.
Ẹ̀yin èèyàn, ẹ ṣé tẹ́ ẹ wo fídíò ìdébi tẹ́ ẹ wò dé yìí. Lágbára Ọlọ́run, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Wọn ò ní péjọ láti bá wa kẹ́dùn lórí ọmọ, bẹ́ẹ̀ ni wọn ò ní torí tiwa ṣàpéjọpọ̀ ẹkún. Wọn abiyamọ á ṣe yín tẹ́ ẹ bá débi ètò ìsìn orin Allwell Adémọ́lá. Ó ṣeé ṣe kómijé ó bọ́ lójú yín gan tẹ́ ẹ bá ń wo àwọn fídíò tó ti bẹ̀ jáde. Ṣùgbọ́n gbogbo ohun tó kù tá a lè sọ ni pé kọ́lọ́run bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rere, kí gbogbo ohun tó fi sílẹ̀ má bàjẹ́. Ọlọ́run sì bá wa tu mọ̀lẹ́bí rẹ̀ nínú. Ẹ ṣé púpọ̀ lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ò bá tí ì tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ.